Actually believe that they are doing the right thing. They are like, now me and you know they see them. Yeah. When you listen to them, they actually believe they are doing the right thing for Nigeria. It's just that me and you, we just love to criticize. We don't see anything good. This reform of Tinubu is going to, Nigerians will soon see the difference. The same thing they told you for 8 years of Buhari. Eh? By the same people. Now they are telling you that, this reform. What reform? Ah, you need to see all these policies. You need to see if you read all these statements, if you read, yeah. So the problem here is that these guys actually believe that they are doing the right thing. That yes, things are going to be tough. Things have to be tough for people. Okay. But give it time. Yeah, give it some time. How long? No, listen, it takes time for things to get better, very soon. And yeah. They actually believe they are doing the right thing. That it's either people just want to criticize because they are impatient. They are not patient. And that's the problem. Shebi, if you see that you are doing something not right, and you are listening to people and you are like checking out on what you are doing, you can adjust, you can reapply or change direction and all of that to at least have a good impact. That's the problem. They don't see it that way. Now, me and you know they see well. All this noise, even power, hunger, this devalued money, all these things are just distractions. They are effect of the policies. Give it time. Ha, wo, ẹ ti rógo. Ah, if you are doing something and you're like, let's review this. I don't think this policy is really good. We have other means of changing this and try something else in the meantime. Okay, let's readjust this. How about we try this out? No. Paying over 300% salary increase to judges, politicians, buying themselves all these automobiles and all that, private jets, travel, all these things, eh? It's not a wrong thing. Now you just don't understand. You don't understand economics. Okay? Just give it time. Remember, once Dangote refineries come upstream, and like everything will be fine. But it's going to take time. Okay? So we are doing all this policy. The World Bank says this is going to take us 10 to 15 years. So come on, let's just say, yeah. Really? Alaye fún mi ní gbẹ̀du kan kí n sáré fi yẹn mix sí máa shake body small.
Hey, yo, one time, ladies and gentlemen. Big shout out to number one citizen of this country. Baba Lanu Mekunu, we don't allow Mekunu man touch drive. Hala. Afunimawo be wey dey share shege like palliative, una dey white pain. Hey. Baba, your shege show, your shege shine. Now who pull body go collect woto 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 woto. No the vibes somebody say. Shotamo to bari, shotamo to bari, shotamo. Shotamo to bari, shotamo to bari, shotamo. Tinubu with the show workings, T-Pain with the show shake. Tinubu with the show workings, T-Pain with the show shake. Say, ta ló bẹ̀, ta ló dùn, ta ló bẹ̀, ta ló dùn, say, Tinubu rọra kí ló dé, bàbá rere dákun. Tinubu rọra kí ló dé, bàbá rere dákun, ṣe gbé bọ́dì yẹ kó tó gbé sílẹ̀ yẹ ṣe gbégbé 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 ṣe kàbábàdíjọ kàbábàdíjọ kàbábàdí kàbábàdí kàbábàdíjọ ṣe.
Yeah. Oh yeah. T-Pain wey dey show shege, Baba wey dey share shege, like palliative, abi, oh yeah, gbé body ẹ̀, gbé body ẹ̀, eh? Ẹ fẹ́ kú. Eh? By the time the reform reform all of una, some of you, the reform go reform you enter grave. Now the lucky ones be that oh. I saw one very dark, it was like a very dark humor. Somebody said, people will die last year. They don't know what God do for them. It's a very dark humor, okay?
You say, Omo, ah, if you see people who die last year, if you see them and say, "Ah, Baba, you don't know what God do you." That time when you die, a bag of rice was 35,000 naira. Today, it don't reach 120,000 naira. Yeah. But I just don't really wish you dead anyway, okay? It's not me, it's not you, okay? So today they had a remembrance, a 4-year remembrance for the people killed by Nigeria under Buhari EndSARS 2020. You remember Pelumi? Oh, this is one of the saddest story. A 21-year-old Pelumi. Still, do you know that Nigeria has not released the body? The mother of Pelumi, she is still asking and begging for the government of Nigeria to please release the body of this 20-year-old intern that was kidnapped by the police, and then they killed him. They killed this young man simply because he recorded a clip of a criminal that pulled guns on the protesters 4 years ago. Pelumi and the justice for Pelumi is still out there. Why people took to the streets today to remember those killed and their death denied by Nigeria. And this is what happened.
You can see that they are shooting tear gas. They have started shooting tear gas. You can see. You can see. You can see them.
My property to have right now. I have right to my property. My property to have right now. Whenever anything want to collect from my hand, go to the station and collect it.
A group of protesters who wanted to mark the fourth anniversary of the EndSARS Lekki Toll Gate massacre were apprehended by a group of policemen under the leadership of the Commissioner of Police in Lagos State.
We are fighting for you. Your guards are going to oppress you. Who are you going to call? As the police killed our 4 years ago
I'm right now speaking to you from a Black Maria.
Look at me. I am beaten and my phones are seizing.
We have been beaten, brutalized, my glasses have been damaged.
And we have been robbed. Their phones have been taken by the police.
It was struck away from my hand by a police officer without any provocation.
Robbed us of our phones.
We are asking here today, when the right to commemorate the dead has become illegal and criminalized in this country. We were simply here to mark the passing of our brothers and sisters who were brutally killed 4 years ago at the Lekki Toll Gate. We are asking the international media and members of the public globally to prevail on the Nigerian government, the Tinubu regime in particular, to stop further attacks on protesters in Nigeria. We are never going to give up our right to continue to demand a demanding land and an end to all the anti-war policies that have made our people poor and destitute. Aluta continua.
Victoria Sata.
Aluta continua.
Victoria Sata.
Yawa go gas. If you wanna know me, why I go gas? Why I go gas? Hey, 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 yawa go gas. Hey, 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 yawa go gas. If you no release us, yawa go gas. If you no release us, yawa go gas. Hey, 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 yawa go gas. Hey, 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 yawa go gas. If you no release us, yawa go gas. If you no release us, yawa go gas. Hey, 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 yawa go gas. Hey, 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 yawa go gas. If you no release us, yawa go gas. If you no release us, yawa go gas.
Yes, if they no release also, they eventually released them. 22 of them were later released after the arrests by the police in Lagos. And that was today. Also today, I saw a video of the Lagos State Kai that raided and a spot in Lagos where they said they found the miscreants, supposedly the homeless people, you say. So this happened also in Lagos.
Arrest am. One leader.
And that is mostly from what happened across the contraption today. Okay. To, I mean, sorry, last night, one of us here, Princess Balogun, Omobabiri Balogun, lost her father. And she still has her mom, though. I'm like, lucky you. I've lost both. But she felt so devastated, I would say. I think she's here tonight with us, trying to kind of like a while away time in managing this loss. So Princess lost her dad last night. And I bet he's been buried today. So I would have said, let's give a minute silence, but that should have been from the beginning. So when you see her, please let me say something to cheer her up. Okay, she's going to need it, a lot of it, right? She is meant to be the last born, and somehow she got hit more than others. I don't know others of her siblings, right? But she's been trying to sort of be strong after the news of the passing of her. I kind of, I'm a little bit closer to her as well. And I understand that the whole journey to what came to an end last night. So when you see Princess, Please help me send a cheerful message to her. Okay, just say something that will make her smile or laugh. And to everyone else in the temple, I want to say a big thank you to you. And this is going to be us for tonight. Don't take it too badly, okay? I am also not taking calls this evening. And we can have a better time once we get to this new week, where everyone who has one or two things to say, you have a shot. I mean, you have your own shot. So it's not better than not showing up at all. Eh? Imagine if I was like, no, I'm just going to probably take a rest. I'll see you some other time. And so many of you are on your phones and on your screen, going back and forth. Where is Maiyegun? Is Maiyegun? Oh God, where is he? So I decided to come and make your evening, right? And I can take my rest as early as possible. But this is going to be a new week. Thank you so much for spending your evening with me. Even though it's like halfway to what we usually have, right? It's been a pleasure all along. I'm going to see you later. But please do me that favor, like the broadcast, share it, and maybe subscribe to my channel if you haven't done that already. The next time I come on, it's going to be us. Eh? For us. Thank you. And good night, everyone.
Máyégún làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún làwa mọ̀ làmọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Máyégún ti dé o, ọ̀rẹ́ ará ìlú.
Máyégún Diary, na him be number one.
Lórí Facebook, lórí YouTube.
Máyégún Diary, na him be number one.
Gbogbo bó ṣe ń lọ ni Máyégún já wa sí.
Máyégún Diary, na him be number one.
Àṣírí ọ̀jẹ̀lú kì í bò níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Bó bá ṣe eré, àní Máyégún máa wí.
Máyégún Diary, na him be number one.
Ó sì tún ṣe eré, wàá gbọ́ níbẹ̀ o.
Máyégún Diary, na him be number one.
Máyégún Diary, Diary Politico.
Máyégún Diary, na him be number one.
Godfatherism kò sí lọ́rọ̀ Máyégún.
Máyégún Diary, na him be number one.
Ẹ farabalẹ̀ sẹ́ o, kẹgbọ́rọ̀ lẹ́nu o.
Máyégún Diary, na him be number one.
Àní Máyégún làwa mọ̀ o, làwa mọ̀ tó jódodo.
Máyégún Diary, na him be number one.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti dé. Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí Facebook.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Lórí YouTube.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bọ́ bàbá gbé wúrẹ́.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ijó ìgbádìyẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí pẹ̀sìdó bá rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Bí gómìnà kówó jẹ.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọlọ́pàá tí ń gba rìbá.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Aṣòfin tí ń rúfin o.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Òpùrọ́ olóṣèlú.
Máyégún máa wí.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Ọ̀jẹ̀lú ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Àní ẹ̀sùn ra kì í.
Máyégún ti dé.
Máyégún ti Ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádéró ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Wọ́n fowó bẹ́ẹ̀ o, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Wọ́n fowó bẹ́ẹ̀, Máyégún ó sọ pé wọ́n ò gbẹ́bẹ̀. Oníkanṣá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe fáwọn ará ìlú tó gbé wọn débẹ̀ o. Àyè.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Ha! Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Kì máa yí ṣeré, ọ̀rọ̀ yìí kì í ṣẹ̀fẹ̀. Ẹni bá ti lè lẹ́bọ̀ lẹ́rù o, ọmọ Bádéró kàṣà ìtú wọn síta.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Ṣùgbọ́n ní bá ti ṣe yìí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádẹ́rọ̀ ò ní fi wọ́n níran.
Tẹnitẹni ọmọ Máyégún ọ̀rẹ́ ara ìlú mọ̀mọ́ ni mo fọlọ́hún sọ ẹ̀ bá kìlẹ́bù. Lóòótọ́ olódodo ìlú ọ̀tá ìlú mọ̀mọ́ ni ìwọ ṣá máa ń ṣọ́ra kò sì mọ́ bẹ̀rù. Bọ́tà ń lérí bóníṣègùn lé káwọn mọ̀mọ́ fi ṣera wọn ni ó ti dẹ̀rùn tí wọn ò gbọ́dọ̀ sè mọ́bẹ̀. Èèpo ọ̀bọ̀lọmọ Bádéró tàjẹ́ ò gbọ́dọ̀ jẹ́, ó ti dọba lórí abínú ẹni kò sì mọ́ fòyà. Àìsíwọ́lu ní ẹnìkan ìgbódì ẹyin lábàrá o, gbogbo ẹni tó bá dán wò á kàbù. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì. Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ túnra kì o. Ẹni bá ti ṣe èyí tó yẹ kí wọ́n ṣe, ọmọ Bádéró ò ní fi wọ́n níran o.
Máyégún ti dé, gbogbo ọ̀jẹ̀lú ẹ̀ súnra kì. Máyégún ti dé,